Invitation, Munira. Mo decide láti ṣe inspection that round ilé mi lónìí. Yes! Torí èmi ni mo ní ilé mi, mo lè decide láti ṣe inspection at any damn time. Ṣé o lè guess nǹkan tí mo rí nígbà tí mo wọ yàrá ẹ̀, Munira? iPhone 14 Pro Max nínú yàrá ẹ̀, Munira, ní wọ. How much is your salary, Munira? Báwo ló ṣe afford the iPhone 14 Pro Max? Ah, mo sọ náà pé baby yìí ti ń grow wings. Ó máa wọ bum shorts káàkiri nínú ilé mi. Ó máa jí anytime. Ó máa ṣe bó ṣe wù ẹ́ nínú ilé mi. Ha! Ó ti ń ṣe iṣẹ́ aṣẹ́wó, Munira. Ó ti kí ló máa ń ṣe àwọn girls of nowadays, ẹ̀yin young ladies, tí ẹ̀ ní sùúrù? Ẹ máa kó boyfriend káàkiri òṣì. Ẹ can't you be hard working, Munira? Tó bá dọ̀la, o lè lówó ju èmi lọ. Well, ìyẹn ò lè ṣẹlẹ̀, but things can get better for you, Munira. O need láti ṣe iṣẹ́ aṣẹ́wó. You don't have to be a prostitute.
Mi ò ṣàṣẹ́wó mà.
Okay. Ó ń jalè. Yes, that's the only explanation, Munira. It's either pé you're a prostitute or ó ń jalè. You're stealing. Okay, you are not doing any of the. Ṣé Munira, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Mi ní bínú o tó bá sòótọ́ fún mi. Ṣé chief ọkọ mi, ṣé chief ti débẹ̀?
Ah, láíláí mà, láíláí.
Wo, big sis ni mo jẹ́ sí ẹ, Munira. Yes, ọmọ ọ̀dọ̀ mi ni ẹ, but I'm your big sis. Eh? Sọ fún mi.
Mi ò bá chief sùn mà.
Oh, you're lying, ó ń purọ́. Chief ló ra fóònù yìí fún ẹ, àbí? Ah, máa fa wàhálà pẹ̀lú chief. Máa fa wàhálà.
Kúnlé ló rà á mà. Kúnlé ló rà á fún mi.
Kí ló wí? Ẹ́? Ṣé Kúnlé driver tèmi ló sọ pé ra fóònù fún ẹ, Munira? Kúrò níwájú mi kó tó fọ́ etí ẹ, get out! Oyin, Oyin, ah, Oyin, you mess up. Ah, Kúnlé tí mo fún ₦25 million kó lọ kọ́lé fún màmá ẹ̀, tó sọ pé màmá ẹ̀ sick.